Àjífáforí orí ń bẹ ló pèrè òun nìkan ṣoṣo gírogíro. Ẹbọ wọn ní kọ́ wá sí, ó sì gbẹ́bọ̀ ń bẹ òrúbọ. Ojú wa etí wa àforídó kẹ̀rẹ́kẹ́rẹ́, orí mi ò ṣàìjẹ́lẹ́ni. Imú wa imú wa àforídó kẹ̀rẹ́kẹ́rẹ́, orí mi ò ṣàìjẹ́lẹ́ni. Ojú wa ojú wa àforídó kẹ̀rẹ́kẹ́rẹ́, orí mi ò ṣàìjẹ́lẹ́ni. Ẹnu wa ẹnu wa àforídó kẹ̀rẹ́kẹ́rẹ́, orí mi ò ṣàìjẹ́lẹ́ni.
Yóò yé wọn, ó ń bọ̀ wáyé wọn lọ́la. Kò ì yé wọn, yóò yé wọn, ó ń bọ̀ wáyé wọn lọ́la.
Ọba lọ́la, ọba lọ́la, ọba lọ́la, ọba lọ́la, ọba lọ́la lọ́la sáàkì o. Ah, ah, ọba mi ń kọ́. Ẹ bá dàfẹ́ bá ń kí wọn o.
Adémọ́lá wá ní. Ọ̀kàrẹ̀ yóò yẹ ọ dàgbà. Adémọ́lá, ọ̀rọ̀ kan ń bẹ tí mo fẹ́ sọ fún ọ. Sọrí tí wọ́n bá ti ń pè ọ́ ní ọba lọ́la, má máa dáhùn mọ́, má jẹ́ kí wọ́n máa pè ọ́ lọ́ba lọ́la. Ó mọ̀ pé ìran ọba lọ́la kan kì í padà dọba.
Lọ́nà wo, bàbá mi?
Ọ̀kàrẹ̀, sọ̀rọ̀ ẹni tó béèrè ọ̀rọ̀ ń ló fẹ́ẹ̀dì rẹ̀ gbọ́, wọ́n ṣàlàyé rẹ̀ fún ọ. Lọ́ọ́ rí gbé àpótí tí ń bẹ lọ́ọ̀kan wá, kó wá fìdí rẹ̀ lélẹ̀. Gbogbo ẹ̀ pátá ni wọ́n ṣàlàyé fún ọ. Bóyá sí a lọ, ọ̀kàrẹ̀. Adémọ́lá.
Ó bàbá.
Sórí ọ̀rọ̀ tí mo fẹ́ bọ́ ọ sọ yìí, wọ́n fi ìtàn kékeré kan wọ́n fi gbé e lẹ́sẹ̀ kó lè yí ọ dáadáa. Sórí nǹkan ṣẹlẹ̀ lọ́jọ́ wọn àná ní ìlú Ẹ̀gbá. Àwọn ìdílé kan wà tí wọ́n jẹ́ ìdílé ọba.
Níwọ
Ó yóò níjọba yìí.
Ọba Ẹ̀gbá Aláké.
Ọba ìlú mi nígbà tó jọba lóyè. Jọba lóyè náà.
Ládéhùn náà.
Ládé yìí ó
Níwọ ọpọlọ rẹ ti lọ.
Òkú ẹ̀jẹ̀ ń ta ní nínú òkú sí.
Ọ̀pọ̀ ó ṣe ó fi kú sẹ́fà jẹ́ ni. Níwọ.
Ìwọ náà lọ́ba yìí.
Níwọ.
Ó lè jọba yìí.
Adétóun.
Ó lè jọba yìí sẹ́.
Adétóun.
Ó jọba yìí.
Adétóun.
Ìwọ náà.
Adétóun.
Lọ́ba lóyè náà. Ó ní jọba lóyè.
Ọ̀tún ọ̀tún, ẹ̀wọ́n tó ń ṣe lẹ́nu lẹ́kùn.
Olóyè àgbàlẹ́tù, mo ní sí aláwùdé wo àwọn tí ń bá mi ṣiṣẹ́ nínú oko ni.
Ọ̀tún bòlò sí máa ń ṣe báyìí.
Bíi ti bò.
Ebi mi àti ẹ̀la fẹnu kò páwọn àrẹ mọ́ kí wọ́n wá bá wa lọ́jọ́ rọ̀.
Ìwọ ló ní mìíràn, mo ti gbàgbé.
Àwọn alákòó gbàgbé.
Pátápátá.
Wọ́n sì wá ní gbàgbé. Àní wọ́n máa ṣiṣẹ́.
Ọlọ́run ló ní ọwá máa bọ̀ ní àyè.
Ọ̀bọ sí dédé náà.
Máa bọ̀ ní àyè. Já dáfíkà lè sí ní ìhà yín.
Mo mọ bí ẹ ṣe máa ń yà alákòó gbàgbé báyìí.
Ẹ mọ́ bínú. Sọ́rí ọ̀rọ̀ ṣẹ́ òun ti mú mi lẹ́mìí mi. Mo ti ń wá àwọn ọmọ nǹkan bá ń ṣiṣẹ́ láti bí òṣùpá 2 sẹ́yìn tí wọn ò ti ráyè bá ń lọ ibi iṣẹ́ ọ̀hún. Èyí tí mo sì rí wọn kì mọ́lẹ̀, àwọn ni mo ní lọ́ọ̀rẹ́ bẹ̀ wò lóko bí.
Iṣẹ́ lásìkò sí, ṣùgbọ́n ọ̀tún kì í wá ṣe iṣẹ́ lọ́kàn lásìkò sí bí ó ṣe rí ọ̀tọ̀ ọ̀rọ̀ ètò olú.
Òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni. Ẹ bọ́ sí wáì náà dáa. Ẹ̀ẹ́n, mo tiẹ̀ wá wo nǹkan kan. Àwọn ọmọ la ránṣẹ́ sí nígbà wọn bá débí, kí ni tá a fẹ́ sọ ṣe fún wọn pàtó?
Yọ̀dà fún ọ. Mo fẹ́ kó o bá ọ̀rọ̀ débẹ̀ ń kí n tó sọ níta ní lọ́kàn fún ọ ni.
Ní gẹ́rẹ́ tá a kú ò, nígbà tá a fáwọn ọmọ yìí, tá a fún wọn láǹfààní pé kí wọ́n wá bá wa ní ilé ọ̀dọ̀ ẹ. Mo ti rò ó, mo rò ó, mo rò ó pé kí la lè ní káwọn ọmọ yìí ṣe o, tá a fi mọ ẹni tí orí ẹ̀ pé. Bí mo ṣe délé, mo rò ó, mo ti rọ́nà àbáyọ.
Mo jẹ́rìí rẹ̀ Àgbàlẹ́tù, bẹ́ẹ̀ tí ẹ rí ọ̀rọ̀ yìí bá Sáwò ọ̀yà nà ń bẹ̀.
Ọmọ mi lánàá kó tó dòní. Wá wo ní tí mo rò rẹ o.
Sáwò ọ̀yà nà ń bẹ̀.
Ẹ̀bùn la nìkan lọ gbé wá. Eléyìí tó bá wá pọ̀ jù, ṣùgbọ́n kì í wá sí ẹ̀bùn báwọn, kó jẹ́ bí ẹran. Ẹ o ti fọkàn bá mi lọ, kó jẹ́ bí ẹran.
Mo ń kàǹkà lẹ́yìn rẹ̀ gbagba.
Ẹran ní.
Ọ̀gá rẹ̀ ọjà rẹ̀.
Ẹni ó bá wá gbé ẹran tó pọ̀ wá, tó gbé ẹran tó pọ̀ wá, onígun orí tẹ bàbá rẹ̀.
Ọ̀wú.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ran rẹ̀ bá pọ̀ jù.
Bẹ́ẹ̀ni.
Ìyún láì ṣèdíje.
Jíjẹ ni.
Láì ṣèdánwò fáwọn ọmọ ọba.
Ẹni ó ti yé géńtì ẹnu.
Àgbàlẹ̀tù.
Olóyè ọ̀tún.
Ó sì wá jẹ́ bí nǹkan jíjẹ jíjẹ tá a ti bọnu. Àríjẹ́ ń di ìbàjẹ́ ni ọ̀nì.
Ọ̀tún, dákun, jẹ́ ń bí ọ̀lẹ́rẹ̀ o, kí lájọ yè fún? Jọjọjọ, dákun o, kí lájọ yè fún? Dákun, kí lájọ yè fún?
Bí ó bá tẹ̀ wá jẹ́ pé ẹni tí ó ṣe ní lábẹ́ pẹpẹ ni ó jẹ lábẹ́ pẹpẹ, ṣé irú èyí tó wá wà ńlẹ̀ wá ni?
Irú èwo wá ni? Níbo la tún ti fẹ́ jẹ?
Àgbàlẹ̀tù.
Ẹ mò ń jẹ́ ọ.
Fara rẹ balẹ̀.
Ara mi balẹ̀.
Kì í ṣe ẹran la fi ṣe ìdíje tá a fi mọ ẹni tó bá tọ́ sí. Nígbà bá gbẹran, èyí tó bá gbẹran tó pọ̀ jù wá, tí ò bá kàn ní ọgbọ́n, tí ò ní làákàyè tí ó fi tòlú, ká gbẹran lọ́wọ́ rẹ̀, ká fi sípò ọba, kó wá máa dà wá rúǹsó.
Èèyàn gbẹran tó pọ̀ wá kò ní nílé àkáì, àbí?
Ntẹ́mi rò ní.
Ok.
Inú ọ̀rọ̀ tiẹ̀ náà ni èmi ti mú ọgbọ́n jáde.
Àbí tó bá sọ.
Bóyá ká kúkú ṣe báyìí. Wọ́n mọ̀ pé ẹni tí ó ní ọgbọ́n àti làákàyè láti tòlú ńlá fẹ́ nínú àwọn méjèèjì.
Bẹ́ẹ̀ ni, ẹ̀hún náà ni ó sì gbẹ́ran ńlá kalẹ̀.
Èmi wá wò pé ká sọ fún wọn kí wọ́n lọ rè wá apá abi tó rorò jù lára ẹran àtàpá abi tó dùn jù nínú ẹran kan mú wa. Sọ́dọ̀ nítorí làákàyè rẹ̀ bá ti gbé tó rí apá abi tó dùn jù tó sì rorò jù nínú ẹran, kí wọ́n lọ rè mú wá. Tó wá rí ẹni tó bá ti wá lè ronú débẹ̀ tó sì mú ibi tó rorò jù àti ibi tó dùn jù nínú ẹran tó mú wá, á ti mọ̀ pé irú èyí ò ní làákàyè tí ó fi tòlú kán lọ rè mú wá. Tó wá rí ọ̀rọ̀ òun yóò wá pè fún ọgbọ́n, á wà fi mọ ẹni tí yóò ní ọgbọ́n àti làákàyè tó fi tòlú. Sọ́dọ̀ ẹni tó bá ti lè rí níta wíwọ̀n tó ti rí mú wá, ntọ́rọ̀ bá yóò ní ọgbọ́n àti tòlú. Tèmi rò ní.
Ìmọ̀ràn rẹ náà sì wá dá, tèmi náà sì wá dá, ṣùgbọ́n.
Ó dáa náà, ṣùgbọ́n ẹ̀yìn ni yóò wúlò sí, ẹ̀yìn ni kò ṣe ibi tọ́rọ̀ dé dúró yìí.
Òun kọ́rọ̀ mi dànù nú o.
Mo máa rọra ṣe o, nǹkan jíjẹ rẹ ti fẹ́ pọ̀ jù, ó ti fẹ́ pọ̀ jù.
Ó dáa, ọ wà ní nǹkan lé ni.
Tọ́tún jẹ.
Nígbà tá a rí tìlú jẹ mọ́, a kà jẹ́ lọ́dọ̀ ẹ.
Èyí ló wá mú kí àwọn ìjòyè kí wọ́n foríkorí, kán fi kùn lukùn. Wọ́n wá dá bí ọgbọ́n, wọ́n ránṣẹ́ sí Adétóún òun Adélànà. Ó wàá gbọ́ iṣẹ́ tí wọ́n rán wọn.
Irú iṣẹ́ wo, bàbá?
Wọ́n wá ní kí wọ́n lọ rèé wá apá ibi tí ó dùn jù àtàpá ibi tó rorò jù nínú ẹran.
Bàbá, ṣé ibi tó korò jù ó tún wà lára ẹran ni?
Ọmọ mi. Ah, ọmọ èké ń sí ọ.
Baálé mi.
Ẹ aya mi.
Lọ́rọ̀ kékeré kan tí mo fẹ́ sọ fún yín o.
Sáwò.
Nípa ọ̀rọ̀ táwọn olóyè sọ fún yín láàfin.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní pé kẹ́ lọ wá ibi tó dùn jù lára ẹran wá.
Àti ibi tó korò jù.
Àti ibi tó korò jù lára ẹran. Mo fẹ́ sọ̀rọ̀ fún yín nípa.
Ó yá, sáwò.
Ẹ sì tọ̀ wọn amòye lọ.
Àwọn amòye, àwọn amòye. Kí nìyẹn òun ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ibi tó korò lára ẹran àti ibi tí ó dùn jù lára ẹran?
Ṣé ẹ mọ̀ pé ìkan táwọn olóyè ṣe fún yín ìdánwò ni?
Ìdánwò, ìdánwò.
Tẹ bá sì tàwọn amòye lọ, wọ́n sọ fún yín.
Làákàyè wà nínú ọ̀rọ̀ tó sọ lóòótọ́ lóòótọ́ lóòótọ́.
Tó wá rí Adétóún
Nísìnyí ló.
Nígbà tán ti sọ pé ibi tó dùn jù àti ibi tó rorò jù nínú ẹran, òun lọ rèé wá òróòro. Sọmọ tán pè ní òróòro nínú ẹran?
Rárá o, bàbá.
Ọ̀kàrí, òróǹro kìí ju báyìí lọ nínú ẹran, kékeré ni. So wá rí bó ṣe wá kéré mọ́ sóró dídí màlúù tí òróǹro bíntín tó bá fọ́ mọ́ odidi ẹran màlúù, gbogbo ẹ̀ pátá ní òróró.
Ah, Adétóhùn yìí ó ní ọpọlọ ju Adélànà.
Ìwọ náà ó wí báwọn. Ọ̀kàrí ọmọ mi. So wá rí, ó wá òróǹro, ó sì wá apá ibi tó lẹ́ràn tó lọ́ràá lára ẹran, ó sì wá. Ó mọ̀ pé bẹ́yàn kó bá ń jẹran tó sì ń jẹ ọ̀rá mọ́, á máa dùn lẹ́nu. Ó wá wà, ó lọ rí èkó méjèèjì, ó kò lọ́dọ̀ àwọn olóyè. So wá rí Adélànà, ọmọ ọgbọ́n, ó wá lọ rè bá àwọn àgbààgbà amòye. Ó mọ àwọn tí wọ́n ń pè lámòye?
Rárá o, bàbá.
Àwọn amòye yìí, àwọn ní àwọn àgbààgbà tó ní ọgbọ́n.
Ó ṣe ọmọ mi, ó kú làákàyè, ó kú ìrìn náà. Ó mà ṣe o. Ọmọ mi, ó wá ọgbọ́n dé ilé ọgbọ́n. Ìwọ náà ti bá ọgbọ́n lè. Ṣé ò ń gbọ́ mi?
Àgbọ́yé.
Mo fẹ́ kó tẹ́tí ẹ lẹ́ẹ̀bẹ̀lẹ̀ jẹ́. Gbogbo ọ̀rọ̀ tí n bá sì ń sọ fún ẹni kó máa fetí sí. Wọ́n ní kẹ́ lọ wábi tó dùndùn lára ẹran. Wọ́n ti gbàgbé pé ọlọ́gbọ́n ló ń lùlù àgídìgbo, àbí? Ọlọ́gbọ́n náà ló sì ń jó. Ibi tó dùn jù lára ẹran tó ti korò jù, ò ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìwọ ti gbàgbé pé ní ìrìn àjò ọmọ ènìyàn láyé yìí, tó bá fẹ́ ṣoríire, ahọ́n ni. Tí ayé èèyàn bá sì máa bàjẹ́, ahọ́n iná ni ọmọ èèyàn máa fi bàjẹ́. Ìwọ ti gbàgbé ni ọmọ mi. Ahọ́n òun la fi ń tú ayé ọmọ èèyàn ṣe. Ahọ́n iná lọmọ aráyé fi ń ba ayé ọmọ èèyàn jẹ́. Tó bá sọ pé ó dá a lálẹ́, àwọn náà ló tún máa sọ fún ẹ, ahọ́n ẹ sọ fún ẹ pé kò tún dáa. Ahọ́n ló dùn jù lára gbogbo ẹran, òun ló sì korò jù. Tí ayé bá fi ahọ́n tú ayé ẹ̀ ṣe, ọ̀nà á là, ayé á nítumọ̀. Táyé bá tún fẹ́ bà tèèyàn jẹ́ pẹ̀lú ahọ́n iná, ahọ́n iná ni o.
Adélànà, ìwọ yìí náà, ayé òní ìjọba, ayé ló jọba.
Adétóhùn. Ìwọ. Ìwọ. Orí burúkú ní bájá rẹ tí ń bá kókò mi dúró dáadáa. Ìwọ tó fẹ́ tọpasẹ̀ oòrùn ìwọ́dà, ọ lọ tèfètèfè, ọ lọ tàfàtàfà. Bámi! Ọmọ mẹ́ta nìyá ayé bí. Obi fa, faradó. Ó bọ́ ọ̀sà! Mo sáré láwẹ̀, mo wá bá àwọn ìyá mi àjẹ́. Mo ti fojú kàn mí lónìí, ó fojú kàn mí. Ó fojú kàn mí lónìí, ó fojú kan àrùn. Ó fojú kàn mí lónìí, lónìí ni ó ṣílẹ̀kùn ọ̀run sílẹ̀ fún èmi ni mo sọ bẹ́ẹ̀. Èmi Adélànà. Torí ikùn ọba dájọ́ ń dùn yìí, èmi ni ó jẹ ọ́.
Níwọ̀ yìí náà.
Àkànní, bí mo ṣe gbọ́ báyìí, bí ṣe ń wò ni, ẹfọ̀n rè, erin ni, ẹfọ̀n rè, erin ni.
Wọ́n kọ́ dúró ògúngùn mi. Mo ti rọjú kan nù. Mo ràn kan rẹ. Akẹ́ni, n bá sọ fún pé ojú mo pẹ́ náà, ọ́ ní mo fojú pẹ́ fún. Èmi ò fífi làpẹ́ hàn. Ojú mo pẹ́ fún. Bí mo ṣe júmọ̀ kàn báyìí, ẹ̀jẹ̀ rẹ̀ ń gbẹ, ẹ̀jẹ̀ rẹ̀ ń gbẹ, ẹ̀jẹ̀ rẹ̀ ń gbẹ. Ó kú fin ni, ó pẹ́ fún fin, ó fojú pẹ́ fún, mo fojú pẹ́ fún.
Láì lọ́wọ́.
Pa! Mo sọ fún ìbọn mi, ìbọn mi, mo gbé ẹgbẹ́ ni. Ogun bẹ́ẹ̀ bí ọba ní sọ fún èmi rèé, ogun rèé, ogun tí ò lé kan ni. Ogun yẹn, ah, Yẹmí, èmi nu, èmi nu.
Ọ̀rẹ́ mi náà.
Sáàkì o! Sáàkì o! Sáàkì sáàkì! Ọtí mọ èyí jẹ náà ìwọ kárọ̀ ìgbóná ìwọ. Wá fi kalẹ̀ sí. Ọ̀run sáàkì fi kalẹ̀ sí. Fi kalẹ̀ sí. Fi kalẹ̀ sí. Sáàkì sáàkì.
Bó wà ní?
Dáadáa mọ̀ ni.
Àti bíjọ́ mẹ́ta mi màá ró sínú ilé.
Tí o sì ṣàwò.
Àwọn olóyè àlùrẹ́ ṣe pè mí láti mo dájà àwọn olóyè. Wọ́n wá ní kí n lọ mú ibi tó dùn jù nínú ẹran àbí tó korò jù lára ẹran, wọ́n ní kí n lọ mú wá. Mo ti wá, mo ti dá jòkó, mo ti ro ọ̀rọ̀ yìí, ro ọ̀rẹ́ mi. Ọ̀rọ̀ yóò yé mi.
Tó tó dùn jù.
lára ẹran Àbí tó korò jù lára ẹran, ọ̀rọ̀ yóò wá yé mi. Kí n rọrùn sínú ilé mi.
Ọ̀rọ̀ ńlá ni. Ọ̀káre.
Kí ni a ṣe báyìí ọ̀rẹ́ mi? Wọ́n máa fi ṣe ẹ̀rọ
Ẹ̀rín mọ̀ yá wẹ̀rẹ̀. Ṣé náà bẹ̀rẹ̀ ẹ̀rí o?
Èmi lè jẹ, èmi lè jẹ.
Ṣé iná bí ọ́nù?
Ilé ogun tó bí mi nù.
Sáwọn olóyè ló bí ọ́nù ìbéèrè.
Àwọn olóyè ni o.
Ọ̀dọ̀ ọ̀jọ̀gbọ́n ni ọ́.
Èmi rè o.
Bàbá ló mú gan ni ọ́. Kán parẹ́.
Pasán.
Kán gbẹ́kú jẹ.
Parẹ́.
N tó dùn jù.
Ìlú ajé gan náà.
Tó korò jù.
Ní ṣe gan rí.
Ọ ìjẹrin.
Ẹ tí wọ́n jà jẹran náà nǹkan ṣé máa jẹran tó korò rí?
Tó korò jù. Tó korò jù.
Káàbọ̀.
Ọmọ àmọ́.
Mi
Ẹ sàmọ́. Mo gbé ọ débẹ̀ ni. Òróǹro ni. Òróǹro ni. Tó bá pa ẹgbẹ̀rún ẹgbẹ̀rún lọ́nà ẹran tó fi òróró bíntín síbẹ̀ yóò bá gbẹ̀rẹ̀ jẹ́ ni. Olókorò jù. Òróǹro korò. Tó bá pa ẹgbẹ̀rún ẹgbẹ̀rún lọ́nà ẹran bọ́ fi òróró bíntín síbẹ̀. Òróǹro bíntín ó ti bá gbẹ̀rẹ̀ náà jẹ́.
Jésù.
Èmi ọ̀sọ́ bẹ́ẹ̀ fọ́. Sọ ọmọ tó dùn jọ ẹran. Ọ ti jẹ bàdí ẹran rí.
Àti ẹran.
Ìbàdí lọ bí ìbàdí bí rù báyìí. Ọ ti jẹ rí. Ọ jẹ fùfú rí. Ọ ọ̀rẹ́ mi ò gbádùn. Ọ ti lọ́wọ́ ọba ní ọmọ ṣe ṣe báyìí.
Ó mọ̀ lẹ́yìn ó kàn wá fún wa láàfin ni.
Parí parí ẹ̀ tó ẹ pa abo ẹran ni. Jẹbi ọmú.
Ṣe làwọn wà.
Sọ̀rọ̀ ọ̀rọ̀ tiẹ̀ gan. Bí bàṣán bàṣán mẹ́lọ ṣe máa ń sọ̀rọ̀ tiẹ̀. Sọ́tọ̀ bá jẹ́ bí ìbàdí ẹran, a máa dùn púpọ̀. A máa dábàá sí kírím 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 náà ni. Tó ẹ pé ọ̀wá fẹ́ yun. Tó ẹ pé abo ẹran lọ ni. Sọ́rí bí ọmú ẹran ọmú ẹran ó dùn gbà. Tó bá kọ́ lọ fẹ́ jẹ tó já kó ẹran ni. Wọ́n kàn mọ́ bí ẹpọ̀n rẹ worowóró méjì wọ́n yán kó gbẹ dáadáa fi mú ga. Ọbẹ̀ jẹ́ àbùsẹ̀bùsẹ̀. Ọkàn balẹ̀ bá.
Bó tiẹ̀ yìí, mo ti sọ́nà pé tí n bá ti rẹ́ báyìí, ọ̀rọ̀ mi ò níyànjú.
Lẹ́ẹ̀mí mọ̀ ni. Orí bí ẹ̀pọ̀ bí woro méjì ìwọ kàn ṣe ó bá ti gé yán ọ̀ fi mú gàrí.
Tó bá yí ọ.
Tí mo ṣe mèdè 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 ni. Kò sí ní tó lé mbẹ́.
Òkú lákàyọ̀ rẹ̀ mi. Wo àti dá mi rọrùn sùn. Mo ti dárò dárò nílé ti sùn mi.
Ní ìbéèrè bíntín o. Ní ìbéèrè bẹ́lẹ́tẹ̀ o.
Ọ̀rẹ́ mi ọ̀sìn bá ọ̀gbọ́n ọtí.
Mo ti ṣàlàyé fún un.
Mo sọ fún ẹ jẹ ogún mo ṣe.
Bó bá dọ̀ lọ gbé lọ. Bó bá jọba tán.
Ìwọ ló jọ̀ tún àwọn bàbá àgbàyà yìí mi yọ ọkọ̀ lóye.
Á fi mí jà tán.
Mo fẹ́ sọ̀tún.
Mo dá ọ̀ràn.
Ọba lọ́la. Ọ̀tún.
Ọba Orí mi.
lọ́la.
Ọ̀rẹ́ mi, ọ̀tún ti kà ẹ́
Má pè mí lọ́rẹ̀ẹ́ mọ́, má pè mí lọ́tún. Pè mí lọ́tún.
Ọba lọ́la. Nígbà ọ̀rẹ́ mi bá jọ ọ̀tún, kí ni ń jẹ?
Ìwọ ó lè jẹ agbópa ọba ń dùn náà.
Agbé kíni?
Agbópa ọba.
Agbópa ọba. Àwọ̀ ọba ọ̀tún agbópo. Yóò jó sí ọba.
Bàbá lóye òsì, àwọn náà gba tèmi, àwọn náà gba tèmi pọ̀.
Àwọn náà àmọ́ jẹ nǹkan nu.
Àwọn náà máa jẹ nǹkan náà. Ó mà pé tá a bá kúkọ rẹ báyìí sí ọ̀tún àtòsí. Àyè máa bá a sọ̀tọ̀ láàfin mọ́.
Alọ́wọ́ náà gbọ́n.
Ọ̀rọ̀ lọ́sọ̀.
Ọ̀rọ̀ lọ́sọ̀. Ọ̀rẹ́ mi máa gbà bẹ́ẹ̀. Mo gbọ́ pa, mo gbọ́ pa ń jẹ. Gbọ́ pa, gbọ́ pa ni ọ́.
Bá a ṣe sì wá náà.
Ẹ ó dà, kò sí wàhálà. Ẹ mo fẹ́ re, mo fẹ́ dẹgbó lọ, tọ́sí mọ̀ pé.
Ọ̀tún òye.
Àgbàlẹ̀tù.
Bó o tiẹ̀ lọ bá ọ̀rọ̀ kó ẹ dé.
Àwọn bóyá ilẹ̀ ìgbìmọ̀ ti kó wa.
Bàbá o. Mo ti dé o.
Arẹmọ.
Bàbá o.
Àgbàlẹ̀tù. Ìyálóde.
Olóyè ọ̀tún.
Ẹgbẹ́ kìíní wò. Ó mọ̀ wúwo. Ẹ jẹ́ kí àgbàlẹ̀tù ó tú. Ẹ tún wo káwọn ọmọ tí ń bẹ́nu rẹ̀.
Ọ̀tún.
Ọ̀nà ni.
Ọ̀tún. Ọ̀tún. Àrẹ̀mọ.
Bàbá o.
Ọ̀kàrẹ̀.
Ọ̀kàrẹ̀.
Gbà.
Àmín bàbá mi.
Orí adé ó gbé ọ.
Ẹ bó bá ṣe jẹ́ àmọ́ ránṣẹ́ sí. Ọ̀pẹ́lẹ̀ onílàákàyè kankan bó ti wò ó kéré mu.
Bàbá o.
Adélànà.
Bàbá wa o.
Orí adé ó gbé ọ.
Àṣẹ.
Ẹ. Ọdún. Ìyálóde.
Àrẹ̀mọ Adélànà.
Bàbá wa o.
Ọ̀kàrẹ̀. Yóò yẹ ọ́.
Orí adé ó gbé ọ.
Àṣẹ.
Àwọn babalá bàbá rẹ̀ ó dúró tì ọ́.
Àṣẹ.
Adélànà gbà. Bọ́bá rí bákan náà á máa kàn sí ọ.
Àmọ́ ránṣẹ́ sí ọ. Ọ̀nà bó bá ṣe jẹ́.
Máa ránṣẹ́.
Ìlọ́yà oníbodè àpò.
Ọ̀kàrẹ̀.
Ọ̀kàrẹ̀. Sọrí ahọ́n ẹ̀ bí yóò bá fi bá tèèyàn jẹ́ látòní dọ̀la, ahọ́n ẹ̀ náà ni. Ó ń yé ọ bọ̀. Sótún wá rí bó bá fi géègùn léèyàn tó ń tọ̀hún ò ní soríire mọ́ láyé, ahọ́n ẹ̀ náà ni. Ahọ́n kan yìí òun náà la sì tún fi ń tún tèèyàn ṣe. Kí mo fi ń ṣàdúrà fún ọ látàárọ̀, ahọ́n yìí náà ni. Ìdí nìyí tó fi jẹ́ pé ahọ́n ọ̀hún òun ló dùn jù lára ẹran, bẹ́ẹ̀ òun ló tún rorò jù lára ẹran. Ahọ́n ọ̀hún náà wá ní kí Adélànà ó lọ rèé wá, ló lọ rèé mú bá àwọn amòye, àwọn olóyè. Kò yé ọ bí? Èyí ló wá ṣokùnfà bí Adélànà ṣe di ọba lọ́dún náà lọ́hùn. So wá rí ìdí ìtàn mi wá rèé tí mo fi sọ fún ọ pé tí wọ́n bá ti ń pè ọ́ ní ọba lọ́la, dípò bẹ́ẹ̀ sọ pé kí wọ́n máa pè ọ́ ní orí adé. Sórí kì í ṣe gbogbo àwọn èèyàn tí ń kí ọ tẹ̀ríntẹ̀yẹ tí wọ́n sì ń pè ọ́ ní ọba lọ́la, kì í ṣe gbogbo wọn nínú wọn dùn sí pé kó o dé orí àpèrè bàbá rẹ náà. Ṣùgbọ́n lódò okùn rẹ̀ lọ́hùn-ún, inú rẹ̀ lè mọ́ dùn sí pé kó o dépò ọba ọ̀hún.
Jíjí tí mo jí, mo gbọ́ nǹkan létí mi, mo gbọ́ nǹkan ní pé o. Ó pé wá o, wá o, wá o. Ah. Ah, ah. Ee, bó o ní?
Ẹ ṣe yẹn.
Kí ni mo ṣe?
Ọ̀sùn pa ọmọ fọmọ lọ́la pé.
Sọ́ba lọ́la. Bàbá náà mọ̀ gan ni.
Ìkàwé ni ọ́.
Balẹ̀ ọmọ gan ni. Èmi ò gbọ́ kọ́ ọmọ ọmọ ọ̀gọ̀gọ̀ lọ́sọ̀. Ọmọ gọ̀gọ̀ lọ́sọ̀. Ọ̀nà ẹ̀kọ́ pẹ̀lú ọ̀gọ̀gọ̀ lọ́sọ̀. Kò lè jẹ ọbẹ̀ rú. Ọgọ̀ tí mo lóró òró.
Ọmọ ni.
Èmi tí mo ń pa. Ìmọ̀ tí géètì mi lọ sí pẹ́pẹ́.
Ìkànnì o, o ti bá yé rẹ jẹ́.
Orí Mósè. Orí Mósè. Sọ ti gbọ́ pa. Èmi ti jọ tó.
Ìbọn mo gbé.
Ọjà dẹgbẹ́ lọ. Ogan kò ní gbé ebi kò ní jẹ kankan.
Kò ní ọpọlọ, ó ti pọ̀ jù.
Ẹ pẹ̀lú ìdílé ayé èyí yẹn dé bẹ̀rẹ̀ wa. Ọ̀wá ni tó dùn jù ayọ̀ wa ń bá mi. Ìwọ̀n kò rò ló dùn jù. Olókòrò jù. Mo lóòrò òrò ó ní ọlọ́kan sì bá mi.
Sọ̀rọ̀.
Àbọ̀ wàrí kejì kejì gbọ́n o. Ó láhàn ni. Kò tọ́ sí ni.
Ẹni ọgbọ́n ni.
Nígbà bá yẹ jẹ́ nìsín, ahọ́n ni ẹ̀ bá yẹ. Nígbà wo bá yẹ jẹ́ nìsín, ahọ́n mo lò.
Yẹ jẹ́.
Nígbà wo pé eléyìí tó ayé náà sí náà, ahọ́n náà ni èèyàn lò. Ahọ́n ló dùn jù ló korò jù lóòótọ́. Mo gbé fún Àrẹ̀mọ mo lóòrò òrò.
Ọ̀dà.
Mo ní ìgbà tó bá jẹ́ bí ìbàdí ẹran pé kí wọ́n máa ṣe kéré kéré nítorí wọ́n ti wá dùn pé ah kéré kéré.
Ó lè. Àti ẹ̀ ti bàjẹ́.
Ọ̀rọ̀ yẹn láyé ọgbọ̀n yìí lọ́kùnrin.
Ọlọ́pàá
Ẹ̀ lọ́ mẹ́lọ kọ́mọ lọ́kọ́ náà nù. Wọ́n ṣe jí.
Ọba mi nù.
Ọmọ náà lọ.
Ò gbọ́n bí?
Gbọ́ bàbá.
Òun ni mo fi wá yá ọ ní ọgbọ́n ọ̀hún pé dípò kí wọ́n máa pè ọ́ lọ́ba lọ́la, sọ pé kí kúkú máa pè ọ́ ní orí adé, torí orí ló mọ ẹni tí ó dé ipò ọba. Ọgbọ́n bí?
Mo gbọ́ yín bàbá.
Ọgbọ́n ló nílò láti fi kún ìrìn àjò rẹ. Kò yé ọ bí?
Ó yé mi.
Ọgbọ́n ọ̀hún òun náà ni mò ń yá ọ lénìí tí mo fi bá ọ sọ̀rọ̀ tí mo ní mò ń bá ọ sọ yìí. Gbogbo ìgbà tí wọ́n bá ti ń pè ọ́ ní ọba lọ́la, sọ pé kí wọ́n máa pè ọ́ ní orí adé.
Bá wá ní pé kí ló dé, sọ pé orí ló mọ ẹni tí ó jọba. Kò yé ọ bí? Ohun tí mo ní mo fẹ́ wí, mo fẹ́ bá ọ sọ nù.
Ẹ ṣé o bàbá.
Ọ̀kàrẹ̀.
Ẹ ṣé o.
Tọ́rọ̀ mi ìbá tún wà níjọ́ mi, n ó ránṣẹ́ sí ọ.
Ọ̀wọ́n arin ní múni tabẹ́rẹ́ bọ́ náà wọ́n jò ní mákèrègbè sọnù. Bàbá bóyá nínú odò ìdágìrì àsìmúlẹ̀ ilé ajírọ̀ mínímíní ní sọmọ ògùn ajírọ̀ tútù ní sọmọ òkìtì ẹ̀fọn. Inú bíbí ẹrú ní pẹ̀lú ẹ̀dọ̀ wọ̀fà wọ̀fà ní pàwọ̀fọ̀ gbódógbàjì òkú ẹ̀rọ bíjì bá jà báyìí ṣe ní dọ́yà yọ. Padà sínú ọ̀sẹ̀.
Ẹ̀gbá ni. Ẹ̀gbá ni o.
Lọ sálẹ̀ yìí kọ́.
Ẹ̀gbá ni, Ẹ̀gbá, Ẹ̀gbá.
Ẹ̀yin dúró, farabalẹ̀, farabalẹ̀. Ṣé ṣe pé ẹ̀yin Ẹ̀gbá bọ̀ lájọṣepọ̀? Èmi mọ́ kọ́ tí ń jẹ́ ni. Erin gbẹ́nu gbó fọ́tí kan lórúkọ tá ń pè fún. Ẹkùnrin gbẹ́nu ìyẹ̀wù fún lórúkọ tá ń tọ́ta àtẹ̀tù. Àtọ́ta àtìbọn àtẹ̀tù. Ẹ̀rú alágbẹ̀dẹ ń gbogbo wọn.
Bẹ́ẹ̀ni ọmọ ìwọ bàbá ni ọmọ mẹ́ta nìyá ayé bí.
Àkọ́kọ́.
Òbí bá ìfaradó ó bọ̀ òòsà òòsà rè láwẹ̀.
Ìkẹta wa ń kọ́.
Ó wá bá àwọn ìyá mi àjẹmú dúró lórí ìwé.